Ifá ní agíláwo ní agìláwo ní ọ̀pá gìlagìla awo ní ọmọọmọdé ọmọdé ṣubú, ó mókè òkè bì sẹ́yìn. Adífá fọ́run lé eléyìí tí sobìnrin àrò. Ǹjẹ́ gbogbo ènìyàn tí ń pẹ́ kọ̀kọ̀ tí ń fẹ́bìnrin ẹ̀dú ọyẹ kú ló gbé Ifá ti rí wọn. Ọ̀rúnmìlà ń jẹ́ kó yé wa pé ìjì apẹ̀tẹ̀bí, aya awo, aya Ọ̀rúnmìlà, ènìyàn ò gbọ́dọ̀ yànlè.
Babaláwo ńkọ́?
Babaláwo ń kọ́ ọkọ̀.
Ká má bàa ti rólé apá kan dápá kan sí. Ifá wo ló sọ pé kí babaláwo náà mọ́ yànlè?
Ifá tó ní kí babaláwo mọ́ yànlè. Ifá lógún dá gbọ̀nrangandan, ọlọ́bara náà gbọ̀nrangandan, pòpòrò ọkà gbọ̀nrangandan lórí ẹ̀dá, òkú ẹ̀dá gbọ̀nrangandan ní poroko. Adífá fún bàbá falẹ̀falẹ̀ eléyìí tí ń lọ rè fàyà onítẹ̀dé wọn ní ọkà alẹ́ ọjà rẹ̀ bọ́ ni kó mú ṣe. Ọ̀rúnmìlà lẹ́yìn ọmọ pé níjọ́ tí ajá bá dọ́kọ lágbàjà ńláriwó sọ. Ẹ wà béèrè pé níbo ní jágbàjà? Ọjà ìnífà ń pè bẹ́ẹ̀. Ọjà ìnífà ń pè bẹ́ẹ̀ pé lọ́jọ́ tí èèyàn bá dọ́kọ délé dánimọ̀, tí yànlèyànlè tó bá yan alátọ̀sí, tí gungigungi tó bá ti gungi aládì. Ọ̀rúnmìlà ló sọ bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ yóò kábàámọ̀ pé kí lòun ṣèyí sí. Ire o.